Ẹ bá mi rí fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ ìyàwó Adekaz, first wife, ìyálé ẹ̀, the owner gangan. Bẹ́ẹ̀ ni, òun ni the owner, òun ni the owner. Mercy náà the owner ni, ṣùgbọ́n the owner yàtọ̀ sí the owner. Ìyá mi, ìyá mi, mo pè ẹ́, mo pè ẹ́ towótowó, mo pè ẹ́ tọmọtọmọ, mo pè ẹ́ tí àlàáfíà àti ayọ̀ àti ìdùnnú. Mo pè ẹ́ títorí àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. You had your 50th birthday of recent. Èmi ò ń ṣe hypocrite ni. I saw the post. In my heart, I wish you happy birthday. The good things I wish for myself, mo wish ẹ. When I saw the video, mo ní, ah, man yìí dá ọkùnrin yóò sì ń bẹ̀. But oníkálukú àbí tiẹ̀ lára. I didn't bother to talk about it or even say anything. People were tagging my name. "Aunty Adunni, talk about this. Aunty Adunni." I'm like, kí ló dé? Ṣèbẹ́yìn náà ní ti yín lára. Most of you are not even ẹ̀ sílé ọkọ. Èwo làbúrò àwọn Aunty Adunni talk about it. Ẹ fẹ́ ní ẹni ilé ẹ̀ṣẹ̀ fẹ́ máa bà nínú jẹ́ ni. Until it came out and your husband said, òun fẹ́ wá, you asked him not to come. Gbogbo obìnrin tó bá castigate woman yìí, ìyẹn first wife Fúnṣọ́ Adéòtí, gbogbo obìnrin tó bá ní wípé ó easy kírú ẹ̀ kó go through ẹ̀, kó wá wo bó ṣe dùn tó. Tá a bá ń sọ àfẹ́ kí lè dàrú ni wípé polygamy, bó bá lóun fẹ́ fẹ́yàwó fílẹ̀, ewúro tó korò, bitter leaf gidi ni, very bitter to swallow. It's not something that is very easy for any woman. The only women that will find it easy is obìnrin, a woman that comes to marry somebody's husband. Yes, we say it's our tradition, it's our culture, but how easy it is. And this is somebody that they said the wife and the second wife used to be friends. Probably if it's an outsider, it might be easy to embrace, but somebody you know very well. Now, I saw this post. Somewhere was asking that if it is Adeoti that the wife married his own best friend, can he forgive? Wọ́n ní ọ̀rọ̀ ṣe ni wò, ká wo bó ṣe rí. Fi abẹ́rẹ́ gún rẹ̀ kó tó fi gún ẹlòmíì lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. But even at that, I wish Mrs. Adeoti would get hold of this video. I honestly wish. Social media has become like a community for us. Ordinarily, this is supposed to be a family matter where the family will intervene and everything. But sometimes when issues is this way, you don't even know who to trust in the family again. So I wouldn't be surprised if Funsho Adeoti doesn't want to have anything to do with the family that embraced Mercy. I think she's just being human. She's just being a woman. She's just being somebody who loves her husband, who never expected that something like this could happen. I saw a video that trended some times ago where this man was eulogizing this woman that she helped him, she was there, she was a pillar. And suddenly that pillar means nothing. The mistake Adeoti was making, and no man should make it if you love yourself, especially for your future, is when you marry a second woman as a second wife, except you are divorced from the first one. If you are still married to the first one, you don't flaunt the second one to spite, or you allow the second one to spite the first one. Be a man in that relationship. Because of what? It is your future that is at stake. Your future as a man. Never let any woman, when you have another woman, there are two, there are three, none of them should flaunt you. Maybe the first one that has been there before. But the rest, let them know. Come out by year, jẹ́ àtọ́jú alẹ́. Now, we all see the way Mercy carried on like the first wife was irrelevant. Every one of you, especially ẹ̀yin ọkùnrin Muslims that are saying wípé kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Muslim lọ́kọ ẹ̀, he can marry as many.
Ṣé bọ́n ṣe ń ṣe nìyẹn tí lè fi ń tò? Is that how to do it? Is that how to do it, by spiting? Remember, they know each other tẹ́lẹ̀. Wọ́n ń ṣàlejò ara wọn. By spiting the first wife, flaunting and doing pepper dem. Who is she doing pepper? Who is Mercy doing pepper dem for? And we might think Adeoti is happy. Kazeem, yeah, he's happy for now. Yeah, we can see. But how long? For how long is it going to be? Remember, Mercy has her own children from two other men. And remember, this is the only woman that gave birth to all his children. Ẹ̀yin ọkọ ọkùnrin, I always think you say ọjọ́ alẹ́ matter sí yín, ọjọ́ alẹ́ ṣe pàtàkì. Ṣé bọ́n ṣe ń to ọjọ́ alẹ́ lélẹ̀? Now, my appeal, if possible, the man couldn't attend the birthday. We could see from his write-up, mi ò lè kà, that he felt sidetracked pé kó má wá sí birthday. The woman said, "Don't come to my birthday and don't post my picture because I don't mean anything to you." Yes, I feel her pains. If I mean something to you, you will consider my emotions. You will consider my pains. You will consider where we are coming from before you went this far and throw caution to the wind, not even caring about your children. I comment somewhere, I say Funsho Adeoti has a right to feel whatever, whichever way she has to feel. Yeah, only right to feel the way she feels. Not everybody can take it, not everybody can condone it, not everybody can live with it. But I just want to appeal. Sisi mi, Funsho Adeoti, wàá jẹun ọmọ. We can see you have getting yourself together, which is the most important. Continue to be strong for your children, most especially. And I don't want to say anybody should tell you. I don't think anybody should tell you what to do or pressurize you. Do what makes you happy. If you can embrace your husband back, the father of your children, but definitely, obviously, not definitely, obviously, life will never be the same. Embrace him and forgive him. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ṣé a máa sọ bẹ́ẹ̀ nu ni? All these children, wọ́n máa ṣe ìyàwó. Ìyá mi, few pretty woman. All these three children, wọ́n máa ṣe ìyàwó. Iyì ẹni kí bàbá wọn wà ńbẹ̀. Kò tí kú, ó wà láyé. Iyì àwọn ọmọ wọn ni, àwọn ọmọ yẹn ni pé kí bàbá wọn ni kó wà ńbẹ̀. It's not a runaway father, it's not an absentee father. Forgive according to the measure you can. I'm not saying going to tell you what to do. I'm not going to say stay where you are not going to be happy. No. But I will say forgive. Forgive if possible. And honestly, if possible, embrace him back. Honestly, I will say embrace him back. You know why? Bó ṣe wà yẹn, àwọn ọkùnrin tó máa máa toast, àwọn ọkùnrin tó ti níyàwó ni. Ọkùnrin kan tó ti wà damaged, tó ti divorce, or àwọn tó ti ẹ̀ ní serious. Peradventure ò dẹ̀ lè rí mi. But ibòmíì tó ń lọ yẹn, àlejò ló máa jẹ́ ń bẹ̀. Wọ́n ti ń tó bẹ̀ yẹn bọ̀ kí ìwọ náà tó wọ bẹ̀. Think about it. Àpòrò kágbọ̀n. Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe. But think of these children. If you can, embrace your husband back. Ìwọ ló lórí inú ilé yẹn. Ìwọ ló ní nǹkan ẹ̀. Ó korò díẹ̀. Ó korò. Bó ṣe gbé mu náà, adùn ló dẹ̀ máa gbẹ̀yìn ẹ̀ láṣẹ Èdùmàrè.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.